Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi tẹ́ jẹ́ ojúlówó ọmọ Yorùbá jákèjádò ilẹ̀ tá à ń pè ní Nàìjíríà àti gbogbo àgbáláyé. Èmi náà ni o, mo tún dé bí ṣe ń dé. Mo dé bí ìyálẹ̀ta. Ẹ ṣáà gbà, ẹ gbà mí bẹ́ bá ṣe rí mi. Lẹ́nu ọ̀sẹ̀ tó kọjá sí ọ̀sẹ̀ kejì lọ́hùn, ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ omi òjò, omi òjò rotóro concerning ni àwa ta pera wa ní ọmọ Yorùbá tá wà ní ilẹ̀ ìlú tá à ń pè ní Nàìjíríà. Torí the little education tá a ní, ó yẹ kó ti yé wa pé Nàìjíríà ò kì í ṣèlú. Orílẹ̀ ìlú bíi márùn-ún wọ́n sopọ̀, wọ́n pè ní Nàìjíríà. Ṣùgbọ́n bó tiẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀, àwa tá jẹ́ Yorùbá, a mọ̀ pé Yorùbá ni wá. Haúsá mọ̀ pé Haúsá lòun, Fúlàní mọ̀ pé Fúlàní lòun náà, Ìgbò dẹ̀ mọ̀ pé Ìgbò lòun. So ẹ̀yin ọmọ Yorùbá ẹgbẹ́ mi, ará mi, ẹbí mi, ìbátan mi, ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí. Tí n bá sọ pé inú mi ń dùn, irọ́ ni mo pa. Ṣùgbọ́n pé inú mi ò dùn, kò ń ṣe nǹkan tó yẹ kó jẹ́ kàyéfì fún yín. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ó ń kan mí lóminú. Ní tó dẹ̀ ṣe ń kan mí, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ rò pé àwa tá wà ní òkèèrè, ẹ rò pé ó dùn mọ́ wa nínú bá ṣe wà ńbẹ̀. Kò dùn mọ́ mi nínú o. Kì í ṣe pé kò sí nǹkan kan. Ṣùgbọ́n pé ibi tó ń bí mi sí, kí n ti kúrò ńbẹ̀ láti bí 25 years, kí n má lè lọ padà torí nǹkan kan àbí méjì, ó ń kan mí lóminú, ó dẹ̀ ń bà mí nínú jẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ fún ẹ̀mí, torí pé ibi tán, wọ́n níbikíbi tí èèyàn bá wà, ibi ọ̀wọ̀ ni, ilé dẹ̀ ni. Mi ì ní problem o níbi tí mo wà o. Ṣùgbọ́n ibi tán forí mi sọlẹ̀ sí, táwọn baba ńlá baba mi tán forí mi sọ̀kalẹ̀ sí, táwọn náà jókòó sí, tán ṣe ohun rere kan tó lọ, ó wù mí kí n padà síbẹ̀. Mo ti sọ fáwọn èèyàn wa nígbà kan rí pé tí ọmọ ìyá méjì bá sọ̀rọ̀ pẹ̀lú ra wọn, tán bá jáde, tán bá rẹ́rìn-ín, ẹ mọ̀ pé irọ́ wọn pa fúnra wọn. Mi ì lè purọ́ fún yín, ọmọ Yorùbá. Ipò tí àwa ọmọ Yorùbá wà lórílẹ̀‐èdè Nàìjíríà nísìn, ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó, pàápàá wa takara kún ọmọ àtàpátá dìde. Bí a tá ń struggle here and there, ká tó sanwó ilé, ká tó gbóúnjẹ sórí tébù, ká tó rán àwọn ọmọ wa lọ́léèwé. Mi ò sọ àwọn olówó, mi ò sọ àwọn ọ̀bàyéjẹ́ o. Àwọn ọ̀jẹ̀lú, tán rò pé àwọn òṣèlú, ọ̀jẹ̀lú, àwọn ajẹkẹ́ni má yó, àwọn amúnilọ́wọ́ dání, àwọn ejò, àwọn apani, àwọn mùjẹ̀mùjẹ̀, kì í ṣe àwọn yẹn ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin bíi tèmi, tẹ máa tiraka, kẹ tó ṣe nǹkan kìíní àbí kan kejì, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Mo lè fẹ́ kẹ́ gbọ́ mi, kẹ́ gbọ́ mi yékéyéké. Inú mi dùn pé ẹ̀ ń struggle, ẹ tí give up. Gbogbo yín lẹ̀ ń wá ọ̀nà àbáyọrí. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ọ̀nà jáde fún yín, àtẹ̀yin àtàwọn ọmọ yín. Ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbégbà. Nítorí pé kí ni? Ọlọ́run tí èmi mọ̀ là ń pè ní ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ náà fìn. Ọlọ́run awí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, àríjà má sà, arógun má ṣọ̀lẹ. Gbogbo ohunkóhun tó jẹ́ bí ogun tí Fúlàní tó ń gbé kò wá lójú lọ́tùn lósì, tó fẹ́ sọ wá di aláìmọ́ṣe, gbogbo yẹn ló máa, gbogbo ogun yẹn lọ́lọ́run máa wó bolẹ̀. Bó ṣe wó ogun Jẹ́ríkò, ògiri Jẹ́ríkò wó, kì í ṣe tìbọn, kì í ṣe tàdá, pẹ̀lú ohun Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ògiri Jẹ́ríkò wó. Mo gbà á ní àdúrà ní ọ̀sán yìí pé gbogbo ibi tí àwọn Fúlàní ń kọ sí wa, idà ní Olúwa á kọ idà wọn padà sí wọn, á padà sí orí wọn. Olúwa á dẹ̀ fún wa ní ìṣẹ́gun. Torí Bíbélì mi sọ bẹ́ẹ̀ o, pé we are more than conqueror. A ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ, torí Ọlọ́run wà pẹ̀lú wa. Wọ́n lẹ̀ ní gbogbo ohun tó dáa àti tó burú àti tó kù díẹ̀ káàtó, wọ́n ní gbogbo ẹ̀ nínú Bíbélì mi náà ni mo ti kà á o. Wọ́n ń pe Inú ìwé náà ní Romans chapter 8, orí kẹjọ, ẹsẹ̀ 28, Romans 8:28. Ẹ̀yin tẹ́ bá jẹ́ onígbàgbọ́ tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ mi, tí ẹ bá lọ wò, Ọlọ́run sọ bẹ́ẹ̀, ó ní all things will work together for good. Ó mì pé n tó da, n tó kù kò tó kó jọ ohun tí ò tó, Ọlọ́run ní òun á lo gbogbo ẹ̀, òun á make ẹ̀, òun á fi jẹ́ kó ṣe dáadáa fún wa. Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí, torí Ọlọ́run ò kì í ṣe èpùrọ́, Ọlọ́run ò kì í ṣọmọ ènìyàn, kò sọ̀rọ̀ kó jẹrí. Àwọn ènìyàn la máa sọ̀rọ̀ la máa ṣẹ́. Ẹ wá bi mí pé kí ló tún dé tí mo tún jáde nírọ̀lẹ́ yìí. Òun náà ni pé mo fẹ́ bẹ̀ yín, ẹ̀yin èèyàn mi. Tó bá jẹ́ pé ẹ mọ bó ṣe rí lára mi ni, tẹ́ bá tẹ́tí gbọ́ mi, tẹ́ bá tẹ́tí tẹ́ gbọ́ mi, tálàyé mi tó yé yín, ẹ ní bá wọn dá sí ìbò kankan. Ìyà tí wọ́n fi àwọn Fúlàní tó ń gbé wa pa, tó ń rape àwọn ọmọ wa, tó ń pa àwọn bàbá, àwọn bọ̀dá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, tó ń pa wọ́n sínú oko. Kì í ṣe ìjà Mùsùlùmí àti Kiriyó àti Kìrìsìtẹ́nì. Ìjà pé àwọn people yìí fẹ́ gba ìlú wa lọ́wọ́ wa, wọ́n fẹ́ gba ilẹ̀ orílẹ̀-èdè wa lọ́wọ́ wa ní Yorùbá. Ibẹ̀ ni ògo, ẹ̀yẹ, owó wà. Gbogbo nǹkan tí Ọlọ́run ń pè ní àlùmọ́nì ló wà nílẹ̀ Yorùbá. Bá ṣe lódò la ní sí gbogbo ohun tí èèyàn fi lè make owó. A ní gold, a ní wúrà, gbogbo ẹ̀ la ní. Tí ò bá sí l'Ékòó, á wà lóńdó. Bí ò sí lóńdó, á wà lọ́ṣun. Bí ò sí lọ́ṣun, á wà níjẹ̀bú. Bí ò bá sí níjẹ̀bú, á wà lábẹ́òkúta. Bí ò sí lábẹ́òkúta, ó wà nílé Ifẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Fúlàní àti Chinese wọ́n ń wa gold wa. Àwọn olówó míì náà jọ́ yìí, wọ́n wà ń bẹ̀ o. Bọ́n ṣe ń wa gold ló ń jí epo. Àwọn ọmọ Ìgbò tán tí epo ti jáde lọ́dọ̀ wọn, wọn ò rí bá ti ṣe. Àwọn Yorùbá wa dẹ̀ dákẹ́, wọ́n pàdé àpò pọ̀. Tí màá ní kí n máa ṣépè fún wọn, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ṣùgbọ́n mo ti fà wọ́n sí kóòtù Ọlọ́run. Bí gbogbo ọmọ Yorùbá tó lọ́wọ́ nínú pé kí Fúlàní máa pa wá, kó máa fìyà jẹ wá, Ọlọ́run ọba tó ń dájọ́ àfẹ̀yìn pẹ̀ràn ló máa dájọ́ fún wọn. Ó máa dájọ́ fún wọn. Nítorí pé kí ni Ọlọ́run gangan fún ara ẹ sọ pé ẹ sọ fún èèyàn búburú pé kò ní dára fún wọn. Ẹ sọ fún èèyàn búburú pé ojoojúmọ́ lòun ń bínú sí wọn. Ẹ sọ fún ẹni rere wípé tí wọn kò ní gbé, àwọn ọmọ wọn ò ní bẹ̀bẹ̀ fún búrẹ́dì jẹ. Ṣùgbọ́n nílẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, Fúlàní, àwọn òṣèlú, àwọn ọ̀jẹ̀lú wa àtàwọn tó pera wọn lólówó, tọrọ pé owó yìí máa ṣe kó lọ sọ́run, kò tí ì yé wọn pé ilé ayé yìí náà ló máa dá gbogbo ẹ lẹ́sìn. Kọ́ make trillion, kó kúrò ní trillion, kó di quadrillion, wọ́n máa da gbogbo ẹ lẹ̀ náà ni. Báwa náà ṣe máa lọ, ìwà wa nìkan ló máa bá wa lọ. Tá bá dọ̀run, olúkálùkù wa máa lọ jíṣẹ́ ohun tí a gbélé ayé wa ṣe pẹ̀lú àsìkò tí Ọlọ́run fún wa, pẹ̀lú ọgbọ́n, òye, dúkìá tọ́lọ́run fún olúkálùkù wa. Ọ̀rọ̀ mi ò pọ̀ léni o, torí ominú ń kọ mí mi, I can't hold it. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín ni, ẹ̀yin èèyàn mi. Mo mọ̀ pé ọmọ nílàákàyè ní yín, ọmọ ọlọ́gbọ́n ní yín. Ẹ dá mọ̀, ẹ má dìbò fún èèyàn kankan. Tẹ ẹ bá lẹ ẹ fẹ́ dìbò, ẹ fẹ́ dìbò nítorí pé ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ ń sọ pé tiwantiwa ní Tinubu. Tinubu ti ṣèkà, ó fi ọdún 8 rule l'Ékòó, kí lẹni tó ṣe? Kò sí ilé ìwòsàn. Èmi tí mo wá sí ilé níbi ọdún 7, tí ò bá sí ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ anointing, ilé ni máa kú sí. Ẹrù mi dẹ̀ wà níbí báyìí. Hospital gbẹ̀jẹ̀, wọ́n gbẹ̀jẹ̀ kalẹ̀ ni. Owó tí mo san Láti ṣe ẹ̀jẹ̀ ọ̀fẹ́ ni mò ń ṣe lẹ́ẹ̀mejì lóṣù níbi tí mo wà. Tí wọn ò bá rí mi, wọ́n á pe ọmọ mi pé níbo ni lágbájá wà, á ti ń wà, wọ́n ń bẹ̀bẹ̀ ni. Wọ́n ṣe ń bẹ̀bẹ̀ fún mi lóògùn tí mò ń dògùn náà nù, mò ń dànù ni. Kí ló dé tí mò ń dànù? Mo kà kún chọ́ọ̀kì. Màá wá ṣe ewé mángòrò, ewé aloe vera, màá máa mú, torí mo rí i pé ìyẹn egbò tí Ọlọ́run ṣe ni, kò sí nǹkan kan tó ṣe. Wọn ò tí ì fi any additive sí. Bọ́lọ́run ṣe dá ewé yẹn ni mo máa ṣe ń sè. Ẹ wá sọ fún mi, ǹjẹ́ ẹ lè káyé èèyàn tó ti kú pé ó lọ sí hospital, ẹ̀jẹ̀ ń ṣàn ni tán fi kú? Ta lẹ jẹ́ lè kọ́ ayé èèyàn tó wà lọ́spítù tó yẹ kán ṣe surgery fún tán mú lọ́nà mọ́ wọn lórí? Àbúrò mi, àbúrò tèmi, ó ṣẹlẹ̀ sí o, ó ń bímọ lọ́wọ́ báyìí ni ó ń ṣe surgery fún, wọ́n múná lọ, ó bleed to death ni. Tí n bá ní kí n máa ka oríṣiríṣi èyí táwọn èèyàn sọ fún mi, tèmi náà ti fetí mi gbọ́, èyí tó ṣẹlẹ̀ lójú èmi gan alára, ṣe ló máa dàbẹ́ ni pé ẹlẹ́jọ́ wẹ́ ìyá yìí máa fi ọ̀rọ̀ bà wá nú jẹ́. Ṣùgbọ́n tí mo ṣe wá bọ́ síta nírọ̀lẹ́ yìí láti tún ṣe ìbáyìí tí mo fẹ́ sọ yìí ní pé ìbò yóò mọ́gbọ́n lórí dání. Àwọn Fúlàní fi ń tì yín síwájú ni. Tí wọ́n bá ṣe ìbò yìí gan alára, bó ṣe wù kí Tinubu lòun gbọ́n tó, òun lówó tó, òun ló èèyàn tó, Fúlàní lọ tipa ni, wọ́n lọ pa ni. Wọ́n ti gbé Ṣètìmà sí lẹ́yìn, Ṣètìmà bàbá Boko Haram. Kí lẹ ṣe rò pọ́n ṣe gbé Ṣètìmà sí lẹ́yìn? Wọ́n ti rí i pé kò sálàáfíà tí Tinubu máa fi rule. Wọ́n fi ọmọ Haúsá tì lẹ́yìn, wọ́n gbé sí díẹ̀. Tó bá wọlé, tó bá tóṣù 6, ẹni tó bá lè débi kó wá fọwọ́ gún mi mú, kó tó tó oṣù 6, Ṣètìmà.
Àwọn ẹgbẹ́ ẹ̀ náà ló máa pa. Àwọn náà ló máa pa o. Wọ́n máa pa ni, wọ́n máa gbé Fúlàní sí ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí lẹ fẹ́ dìbò sí fún? Constitution tó gbé kalẹ̀ kò ń ṣe constitution tí ọmọlúàbí ọlọ́gbọ́n lórí àwọn ọ̀jọ̀gbọ́n tó bá ṣe nílẹ̀ Yorùbá tó yẹ kán tiẹ̀ tẹ̀lé. A dẹ̀ láwọn ògèdè lọ́ọ̀yà, Ọ̀ṣínbàjò PhD in law, ẹ Gbàjàbíàmílà law, Amẹ́ríkà ló ti rí ìdí. Síbẹ̀síbẹ̀ gbogbo yín ẹ fẹ́ dìbò lórí irọ́. Gbogbo tí Fúlàní gbé síbẹ̀, ẹ 68 exclusive tán ló wà ń bẹ̀, ẹ lè fọwọ́ kàn. Tí ẹ bá dẹ̀ fọwọ́.
Bí ẹni pé inú oko ẹrú lẹ wà ni. Tá bá wá wà lóko ẹrú, báwo la ṣe fẹ́ jáde? Kí ló dé ta tún fẹ́ wà lábẹ́ wọn? Bó jẹ́ Òbí náà lẹ gbé fún dátà Ahmed bàbá bí bàbá Ahmed dẹni, ọmọ Fúlàní, ọmọ Fúlàní Mauritania síìsì tán ti ní kí
gbogbo Fúlàní tó wà lórílẹ̀ ayé kó máa bọ̀ ní Nàìjíríà, Nàìjíríà nílùú wọn. Fúlàní Mauritania òun ló máa gba oyè lọ́wọ́ Òbí. Wọ́n á wá bó ṣe máa ṣe tòbí náà, bó ṣe pa Mailafia, biological warfare, bó ṣe fẹ́ pa Òbí náà nìyẹn. Tó bá lè jẹ́ Àtìkù ní ọmọ Fúlàní dédé wọn ni, kò bá jẹ́ PDP, kó jẹ́ CPC, kó jẹ́ RIP ló wà, Fúlàní náà ni. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ mi ò pọ̀, mo fẹ́ kẹ́ lọ jókòó kẹ́ lọ rò. Ẹ ẹ̀ lè vote o. Bẹ́ẹ̀ bá vote, Fúlàní náà lè vote fún. Ẹ ẹ̀ mọ̀ ni o, by proxy, inadvertently, bí àṣà àwọn olóyìnbó, Fúlàní lẹ̀ ń vote fún. Ẹ jọ torí Ọlọ́run.
Ẹ jáwọ́ nú àpọ̀n tí ó yọ, kẹ́ join Yorùbá Nation. Ẹ join Yorùbá Nation o, no going back. Ọlọ́run ti gbà fún wa, ó kù díẹ̀, ẹ ní sùúrù. N tí ò pọ̀ ń bà ṣẹ́kù, n tí ò tó ń bà ṣẹ́kù. Abùjẹ́ dẹ̀ mọ̀ pé abùjẹ́ bùdànù làwọn ọmọ Yorùbá, aláàánú, alọ́gbọ́n lórí, alóye, anímọ̀, agbájúmọ̀, agbáfẹ́. Gbogbo nǹkan tí Ọlọ́run lè fi bless èèyàn ló fi bless èèyàn ọmọ Yorùbá. Ẹ jọ, ẹ má
pàdé àpòpọ̀ pẹ̀lú, ẹ má pàdé àpòpọ̀ pẹ̀lú Tinubu. Ẹ join Yorùbá Nation, á dára fún yín, ayẹ yín, gbogbo ohun tí ò tó ń bà ṣẹ́kù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́yìn.
Ó dìgbà kan náà.